A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Innal hamdalillahi nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu. Wa ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ah, gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, ẹ dákun, mi ò sọ rí, mi ò kì í sábà sọ pé káwọn èèyàn ó bá mi pín fídíò yìí, kán bá mi share rẹ̀, ṣùgbọ́n lénìí màá sọ. Gbogbo ẹni tó bá ti ń wọlé, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ jèrè àwọn ọmọ yín, ẹ ní kábàámọ̀ lórí ara yín, ẹ sì ní ṣiṣẹ́ ṣe. Ẹ dákun, tẹ́ bá ti ń wọlé, ẹ máa bá mi share fídíò yìí, ẹ máa bá mi tẹ like àti love, ká má bàa rí wa flag. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bú wa lórí pé a jẹ oúnjẹ ọdún, èmi jẹ́ ń jẹ ọdún, mo jẹ́ ń jẹ kírísímàsì, ó tún jẹ ti 11. Ṣéhù Làbíbù, àwọn náà jẹ́. Àbá sórí ọlá, àwọn náà jẹ́. Bẹ́ẹ̀ ni Ṣéhù Jákímálù, àwọn náà jẹ́. Bàbá wọn ọlọ́lọ́mẹrú ẹ̀, àwọn náà jẹ́. Èmi ọmọ ìṣòro rẹ lórí pé mo jẹ́ ń jẹ ọdún o. Kí ni ìṣòro rẹ o lórí pé mo jẹ́ ń jẹ 11, mo jẹ́ ń jẹ December 25? My brother, please, what is your own problem? Àkídà tí wọ́n ń lò tó fi ń sin ẹ̀sìn rẹ, tó ní kọ́ ọmọ bá ẹnì kejì ṣe, kọ́ ọmọ bá kìrìsìtẹ́nì ṣe, èmi ò lórú àkídà báyẹn o. Maulana Shehu Labib, bàbá dáadáa ni, ẹni tínú rẹ̀ ń gbé garí gbogbo ìgbà tí ò ní jábọ́ láéláé. Shehu Labibu Agbájì, mo kí púpọ̀. Àgbà dáadáa ní, bàbá dáadáa ní, aṣáájú rẹ̀ ní, àwòkọ́ṣe dáadáa ní. Àwọn náà jáde tán ni mo jẹ́ ń jẹ kìrìsìmáàsì, mo jẹ́. Àwọn ọmọ wọn náà jẹ́, àwọn tá a jẹ́ ọmọ kéwu wọn. Àfáà wa ní Ṣéhù Làbíbù, àwòkọ́ṣe dáadáa sì ni wọ́n fún wa. Àwọn ọmọ wọn náà jẹ́ ń jẹ kérésì. Ìwọ tínú bá ń bí, kó lọ kú dànù. I'm less concerned, I'm less concerned. Èmi ọgbà àkídà abú torí pé oúnjẹ kérésì tí mo jẹ, ó ní ẹ̀rí nínú àlùkùránì. Àwọn olùfẹ́nú àfìfẹ́nú ṣe. Mo tún lọ kí wọn nínú ṣọ́ọ̀ṣì, ẹ̀rí ń bẹ, ẹ̀rí rẹ̀ ń bẹ nínú àlùkùránì. Àwọn òkè ń fìfẹ́nú ṣe nǹkan. Tí n bá jẹ́ ń jẹ kérésì, mo lẹ́rìí fún un. Tí n bá jẹ́ ń jẹ 11, mo lẹ́rìí fún un. And I will continue to eat it, and I will continue to eat it. Àkọ́kọ́ nínú analysis mi, ẹ̀yin tó rí rẹ̀, ẹ̀yin tó rí yín pé tẹ́ ẹ wà ní online, ẹ̀yin tó rí yín pé yàtọ̀ sí àwọn tó rí tí ó jẹ́ pé ọpọlọ wọn ti dojú ẹ̀ délẹ̀ ni o. Àwọn kan bẹ, ọpọlọ wọn ti dojú ẹ̀ délẹ̀. Àwọn àfáà wa sọ láì ní ẹ̀rí. Ẹ̀rí wo lẹni tẹ́fi ní ká ayé Al-Kùránì wo ní Suratu Maida, ibi tọ́lọ́run ti sọ pé oúnjẹ yín ó lẹ́tọ̀ fún wa, oúnjẹ tiwọn náà lẹ́tọ̀ kẹ́ ẹ jẹ? Ṣé Ọlọ́run gbàgbé kó dárúkọ pé ṣùgbọ́n o, tó bá di ọjọ́ kérésì, tàbá ń ṣe kérésì o, ẹ má jẹ ń jẹ wọn o? Ṣé Ọlọ́run gbàgbé kó sọ yẹn ni? Ẹ̀yin lẹ wá fẹ́ rán Ọlọ́run létí. Dey play, orí yín ti dàrú. Ìwọ lọ fẹ́ rán Ọlọ́run létí. Mo ní dèdèrè kan, dèdèrè òpònú kan tó gorí stage, ọ̀rọ̀ rẹ̀ ò dùn mí. Bí ṣe máa ń bú àwọn àgbàlagbà náà nìyẹn. Ó ti bú mùdírù láì mọye ìgbà kó tó padà lọ fẹnu túlẹ̀. Ó ti bú mùdírù láì mọye ìgbà kó tó padà lọ fẹnu túlẹ̀ níwájú mùdírù Markaz. Òpònú yẹn, òpònú yẹn, ẹ rí pé ọ̀rọ̀ tí ń sọ ọ̀rọ̀ ìlara ni. Ẹ̀rí ń bẹ nínú Àlùkùránì pẹ̀lú oúnjẹ kérésìmesì tá a jẹ, oúnjẹ 11 tá a jẹ. Ìwọ tó ó bá jẹ, ó dàbí pé ebi ló máa pa ẹ́ kú, ebi ló máa pa ẹ́ kú. Ẹ̀rí ń bẹ́lẹ̀ nínú Àlùkùránì Màá fún alẹ́rìí náà Al-Kùránì lénìí pé oúnjẹ kérésì o, ṣùgbọ́n kí n tó fún alẹ́rìí, mo fẹ́ kọ́kọ́ sọ yànnà náà àwọn ọ̀rọ̀ kan. Mọ̀lánà Sheikh Làbíbù Agbájì, ẹ̀mí yín ó gùn, kò ní bàjẹ́ fún yín, yóò máa dá sí ní ẹ̀ní jábọ́ láíláí. Òpònú dèdè nìyẹn, obìnrin stéèjì ń wí wóróworó. Mo kọ́kọ́ fẹ́ bí ilé rẹ̀ yín tẹ́ wà lọ́nláìn, ẹ dákun, dèdè ní òpònú yẹn tó ń sọ pé àwa tí a lọ jẹ́ǹjẹ kírísímàsì pé aláìmọ̀kan ní àmọ́ tá à ń ṣe nínú oúnjẹ kérésì àti ajá jíjẹ, èwo ló dáa jù? Wèrè ajájá, wèrè alájá, wèrè ajájá, òpònú wèrè ní káwọn èèyàn máa jájá. Nínú ajá jíjẹ àtóúnjẹ kérésì, èwo ló dáa jù? Ẹ dákun, ẹ̀yin tí orí yín pé, wèrè kan, wèrè tó yá máa jájá tó kọ́kọ́ dá ọ̀rọ̀ alájá lẹ̀, mi ń bá Jakumal wí o, Ṣéhù Jakumal, mi ń bá wọn wí. Ṣùgbọ́n dèdèrè kan, òpònú kan tọ́jà pọ̀ ń lọ kọ́kọ́ dá ọ̀rọ̀ ajá jíjẹ kalẹ̀ tó ní ká máa jájá, bàbá alájá ajó ní ọba sórí stéèjì, ó ń sọ lẹ́nu rẹ̀ pé àbá kan tí ò jáde rí ọ̀sẹ̀ ọjàjà jáde, ó ń bá Ṣéhù Làbíbù wí bá wọn. Ṣé ẹ̀rí pọ̀pọ̀ nù ni? Àbá kan tí ò jáde rí tọ́jàjà jáde, tá a ṣe bá àbá àgbà ni, òun náà wá ń lóun jẹ́ǹjẹ́ kérésì. Òpònú ní ẹni, dèdèrè ní ẹni, sọ́ọ̀gọ̀ ni. Tí Ṣéhù Làbíbù bá ṣe nǹkan, ó gbọ́dọ̀ lẹ́rìí. Tó bá dẹ̀ ṣe nǹkan tí ó bá padà lẹ́rìí, ẹni tó jẹ́ ṣáájú táwa ń mú lọ ṣáájú tá a sì mọ̀ pé àáfàá wa ni wọ́n, tó bá ṣe nǹkan tí ó náà rí pé nǹkan yẹn ó kù díẹ̀ káàtó, lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa jáde padà sọ̀rọ̀ láì pé kí tí mo ṣe kò dáa. Dẹ̀dẹ̀rìn òpònú yẹn borí ọbọ̀ sórí stéèjì, ó bẹ́ẹ̀ ní sọ lórí stéèjì náà pé àáfàá kan, àáfàá àjàgbàjàgbà kan, lẹ́nu rẹ̀ ní tí ń sọ o pé àáfàá àjàgbàjàgbà kan lọ kí àwọn Kírísítẹ́nì nínú church. Èmi ni mo lọ kí àwọn Kírísítẹ́nì nínú church, màá sì tún máa lọ kí wọ́n nínú church. Èmi ni, because nínú àwọn àǹtí mi, Kírísítẹ́nì ń bẹ́nu wọn, nínú àwọn bọ̀dá mi, Kírísítẹ́nì ń bẹ́nu wọn, nínú àwọn fámìlì mi, Kírísítẹ́nì ń bẹ́nu wọn. Mi sì ní bá wọn jà láíláí. Àkídà tèmi ò bá wọn jà láíláí, àkídà tèmi ò takò wọn láíláí. Ìwọ lọmọ òsìtọ́ bá tó ń bá kiri tó fi ń takò Ọlọ́run ní ẹ má takò wọn, ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú ẹ̀sìn wọn, ẹ jẹ́ kí wọ́n ṣe tiwọn, ẹ̀yin náà ṣe titi yín. Walau sha Allahu laja'alakum ummatan wahidatan. Ọlọ́run ẹ̀fẹ́ sọ pé lọ́n ponú tí ò ṣe gbogbo alẹ́ ọkàn tó bá wọ Ọlọ́run lágbára kó ṣe gbogbo alẹ́ mùsùlùmí, ṣe Ọlọ́run lágbára kó ṣe gbogbo alẹ́ Kìrìsìtẹ́nì, kò lágbára kó ṣe gbogbo alẹ́ babaláwo. Ó wá pín ẹ̀sìn yẹn yẹ́lẹyẹ̀lẹ, ó fi àwa sínú Islam, ó fi àwọn kan sínú Kìrìsìtẹ́nì, ó fi àwọn kan sí gbàlẹ̀. Èwo what is your problem? Iná rẹ ló máa wọ ní ẹni tó bá máa wọ náà, ṣé iná rẹ ló máa wọ ní? Orí ẹ ò pé ọmọ tó ń ṣe ọ̀sẹ̀sẹ̀ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ rí olénu wa ọ̀sẹ̀sẹ̀ ọ̀sẹ̀ àìmáyé ọ̀rọ̀ lọ́sọ sálàfin, àìmáyé ọ̀rọ̀ lọ́sọ sí ọba Ọ̀jájá, àìmáyé ọ̀rọ̀ lọ́sí mọ̀dírù tó lọ́dọ̀ rẹ wọn lápapà dodo lónìí torí pé ọbẹ̀ sẹ̀wọ̀n lójí ọlọ́ lọ́dì papọ̀ mọ́ mọ̀dírù Markaz torí pé ọbẹ̀ sẹ̀wọ̀n ni. If not because of that, ṣé kò ní yé èpè, kò ní yé èbú tó bú mọ̀dírù Markaz ni? Evidence ilé náà lùkùrìhàn tí máa mú jáde fún yín lórí bí mo ṣe lọ kí wọn ní church, bí mo ṣe lọ, bí mo ṣe jẹ́ǹjẹ́ kérésì, and I will continue to eat it. Bí mo ṣe jẹ́ǹjẹ́ tí mo tún jẹ́ǹjẹ́ oúnjẹ kíni, oúnjẹ one one. Àwa márùn-ún ni màmá tèmi bí, èmi nìkan ni mùsùlùmí láàrin wọn. Tó bá di àkó léyá, gbogbo àwọn àǹtí mi máa pè wọ́n lórí fóònù, sister, ọjọ́ léyá àgbò la fẹ́ pa o, àgbò 500 láti fẹ́ 500,000 la fẹ́ pa. Èmi ni mo máa ń fi owó tó kéré jù, owó tó kéré jù, èmi ni mo máa ń fi ilẹ̀ láàrin wọn. Ọ̀pọ̀ ń pé mo jẹ́ mùsùlùmí.
The lion share, owó tó tóbi jù, tó pọ̀ jù, àwọn náà máa donate ẹ̀. Kìrìsìtẹ́nì ni wọ́n o, obìnrin tún ni wọ́n, ilé ọkọ wọn náà wà o. Obìnrin ni wọ́n, ilé ọkọ wọn náà wà o, tí ó yẹ kán ráyè wá o. Màá pè wọ́n, àǹtí, iléyá ti kújọ́ báyìí báyìí o, báwo la ṣe fẹ́ ṣe o? Á pẹran o, àgbò tá a sì tí mo sì rí 500,000 náà ń ta o. Ẹni tí ó fi 200,000 lẹ̀, ẹni tí ó fi 150 lẹ̀, gbogbo owó tí mo máa fi lẹ̀ bóyá lè máa ju 100,000 lọ. Wọ́n tún kó drink wá. Láwọn mẹ́rin yòókù, èmi nìkan ni mùsùlùmí láàrin wọn. Àjọ wa pàdé ní Kiri nílé ọdún, àjọ dáná ọdún ni àjọ àtúwà máa ń ṣàdúrà fún màmá wa, torí màmá wa mùsùlùmí ni wọ́n, bàbá wa mùsùlùmí ni wọ́n. Àtúnjọ màtún wá pe àwọn aláàfáà, àtún wá jókòó, wọ́n á máa náwó, wọ́n á máa nára, wọ́n à ní ṣèṣe pé Kìrìsìtẹ́nì làwọn. Èmi nìkan mo sí mùsùlùmí. Àwọn tán wá ń ṣe yẹn, tó bá wá di ọjọ́ kérésì, ìtẹ̀yìn alákìídà aburú tẹ expect ní pé kí wá pè wọ́n pé àǹtí, ọdún kérésì tẹ́ ń ṣe yẹn, Ọlọ́run ò lọ́wọ́ sí o, ẹ lọ jáwọ́ o. So ṣé ìtẹ̀lẹ́ kí n máa sọ fún ọ nìyẹn? Ṣé bọ́lá ń ṣe kó wa nìyẹn? Ẹ pèpè sójú ọ̀nà ẹ̀sìn Islam bili hikima wàlímọ́ ìsọ̀tìlì hasana. Kí n máa lu àkídà dèdèrìn, àkídà wèrè pẹ̀lú wọn. Sẹ́mi nìkan ni màá máa dálé yá sí, èmi nìkan màá máa dára ẹran. Ẹjọ́ kan tí n bá tiẹ̀ lówó ẹran lọ́wọ́ tí mo dára, sẹ́mi nìkan ní ń dapá, èmi nìkan ní ń dájẹ́, èmi nìkan ní ń dáṣe, màá wá máa ṣe ródóródó láì ṣe pé mi láwọn ọmọ ìyá. Ànábì ní kò ní wo àlìjánnà. Àwọn abẹ́ lọ́wọ́ ànábì pé ta ni ò ní wà àlìjánnà? Ó ní kọ́ọ̀tì rọ́hìmì, kọ́ọ̀tì rọ́hìmì, gbogbo ẹtí bá ti ń jẹ́ okùn ẹbí kò ní wo àlìjánnà láíláí. Táyà àdúrà náà lẹ sọ, gbogbo ẹni tí bá ti ń jẹ́ okùn ẹbí ò ní wo àlìjánnà. Kí wá ìtorí pé mo ti di mùsùlùmí, mo ti di àfà àti nǹkan máa ń ké títún ṣe wá sí, kí wá máa halẹ̀ mọ́ wọn, kí n máa fúnlẹ̀ mọ́ pé àǹtí, tẹ́ ẹ bá ti di mùsùlùmí, ẹ gbọ́dọ̀ wà lé mọ́ láíláí, ẹ má jẹ́ kí wá. Ẹ dákun, tó bá di ọjọ́ iléyá, èmi nìkan ní ń darẹran, èmi nìkan ní ń dapẹran, èmi nìkan ní ń dajẹ́, èmi nìkan ní tó máa dẹ́sàdúrà fáwọn òbí wa. Ẹ̀yin ọmọ àlè gbogbo yìí, àkídà wèrè lẹ́ ń bá kiri, àkídà dẹ̀dẹ̀rẹ̀. Àwa ní ká jẹ́ Christmas àtúnjẹ wá wọn wèrè kan ní ká máa jẹ ajá, ká máa pa ajá ṣe léyá, ká máa pajá sọdún. Nínú àwa tá ń jẹ́ kérésì àti òpònú tí tó ní ká máa jájá, èèwọ̀ ló fi ẹ̀mẹ́, èèwọ̀ ló dá ẹmú kan nù méjèèjì. Ẹ̀yin òpònú tẹ́jọ́ sọ̀rọ̀ yẹn, ẹ̀yin òpònú tẹ́ ń kọjú, tẹ́ ń sọ̀rọ̀ asádà sí àwa tá a jẹ́ ń jẹ kérésì, tá a ti gbòjú àwa ẹ̀ṣà. Ìtawà bá ṣe ní kọ̀rọ̀, ìta bá lè ṣe ní gbangba, á ṣe ní kọ̀rọ̀. Ìta bá ti ṣe ní kọ̀rọ̀, á ṣe ní gbangba. Àwa iṣẹ́ tí ó máa jẹ́ ń jẹ kérésì kọ̀rọ̀, tí ó wà ní gbangba, tí ó máa sọ pé oúnjẹ kérésì ọ̀dá o, oúnjẹ kérésì ọ̀dá o, a sì jẹ́ ń kọ̀rọ̀. Àwa ìṣe bẹ́ẹ̀. Tí n bá jẹ́ ń jẹ kérésì kọ̀rọ̀, ń sọ fún mi pé mo jẹ́ oúnjẹ wá wà wọ́n jẹ́, wọ́n dájọ́ fún mi ni, wọ́n dájọ́ fún mi. Kódà gbà nígbà ibi ọ̀pọ̀dé, mo tún fi tọrọ fáwọn èèyàn kan. So torí ìdí eléyìí, ẹ wá lọ wo gbogbo owó tó bá ní àlùkùrìhánì lọ́wọ́ tó yí ọ, kí n tiẹ̀ tó lọ ní àlùkùrìhánì gan pẹ̀lú evidence mo fẹ́ fún wa, tí mo fẹ́ sọ lórí in tó fà á táwa fi ń jẹ́ kérésì àtúnjẹ wá wà, tí mo sì tún fi ń lọ kí àwọn Christian ní church. Bẹ́ẹ̀ ni, they are my brothers and sisters. Ó ní pé ẹran apẹ́ ewúrẹ́ kan tí ànábì jẹ, ta ló fún ànábì lápẹ́ ewúrẹ́? Wọ́n tún fi májèlé poison tó wà lára apẹ́ ewúrẹ́ wọn. Poison ó tún wà lára Khaibar ni wọ́n ti fún ànábì ní apẹ́ ewúrẹ́ ní Khaibar. Wọ́n fún ànábì, Yẹ̀wúdí ló fún ànábì lápẹ́ ewúrẹ́. Yẹ̀wúdí, Yẹ̀wúdí, ọmọlẹ́yìn ànábì Mùsá, kìí ṣe mùsùlùmí, ọmọlẹ́yìn ànábì Mùsá, Yẹ̀wúdí, ó fún ànábì ní apá ewúrẹ́, ó fi ṣe ẹ̀bùn fún.
Ànábì sì jẹ. Yẹ̀húdí ló lọ fún ànábì ní apá ewúrẹ́. Ó ní kànábì ọgbà, ànábì gba apá ewúrẹ́ lọ́wọ́ Yẹ̀húdí. Ànábì wá bẹ́ẹ̀ jẹ́ apá ewúrẹ́, wá sọ̀rọ̀ fún ànábì pé à májèlé ń bẹ lára wọn. Ànábì wá ní kí lọ pe arábìnrin ará Khaybar tó fóun ní apá ewúrẹ́. Kì í ṣe mùsùlùmí lọ́fàmìnàbí lápá ewúrẹ́ o, Yẹ̀húdí ni o. Yẹ̀húdí ló fi apá ewúrẹ́ ṣe. Kí ló dé tànàbí ọ̀dà padà fún pé you are not a Muslim and I cannot eat your food? Ànábì gba apá ewúrẹ́. Ọ̀pọ̀ ń pé ànábì padà mọ̀ pé poison ń bẹ níbi apá ewúrẹ́ wọn, ànábì jẹ́. Arábìnrin yẹn wá dé, ànábì wá bẹ̀rẹ̀ sí ní bi léèrè pé kí ló dé tó fi poison sí ara apá ewúrẹ́ yìí? Ó ní mo fẹ́ mọ̀ bóyá ànábì Ọlọ́run ni ọ́ lóòótọ́. Tó bá jẹ́ pé ànábì Ọlọ́run ni ẹ́, wàá mọ̀ pé mo fi májèlé sí apá ewúrẹ́, ṣùgbọ́n tó yìí bá sànábì Ọlọ́run kó o lè jẹ́ kó o kú dànù. Ànábì wa ní kó máa lọ. Nínú ẹ̀gbà wá, àwọn kan ní ànábì ní kí wọ́n pa torí pé poison yẹn ó pa ìkan nínú àwọn sàábé. Ṣùgbọ́n àwọn kan nínú ẹ̀gbà wa, àwọn kan ní ànábì dálẹ̀ pé kó máa lọ. Ànábì wa jẹ apá ewúrẹ́ yẹn. Kì í ṣe mùsùlùmí ló fún ànábì ní ewúrẹ́ o, Kírísítẹ́nì ni o. Abẹ́mọ́ríkà kì í ṣe Kírísítẹ́nì, Yẹ̀húdí, ọmọlẹ́yìn ànábì Mùsá, ọmọlẹ́yìn ànábì Mùsá ló fún ànábì ní apá ewúrẹ́ jẹ o. Kì í ṣe mùsùlùmí o. Ànábì sì gbà á. Ọ̀pọ̀ ń pé ànábì mọ̀ pé poison ń bẹ lára apá ewúrẹ́ yẹn, ànábì jẹ́, ànábì jẹ́. Ó túmọ̀ sí pé òṣìṣẹ́ ńlá Muhammad ó ní ìbáṣe tó gúnmọ́ láàrin àwọn ẹlẹ́sìn yòókù nígbà ayé rẹ̀. Tá lè yín fẹ́ fi tí ń jọ ẹ̀yin rándanrandan tẹ́, ẹ̀yin rándanrandan tẹ́ ẹ̀ wúlò láwùjọ. Mùsùlùmí ẹgbẹ́ yín gan ẹ̀ wúlò fún, mùsùlùmí ẹgbẹ́ yín ẹ̀ wúlò fún. Sọ láwọn aṣọ ẹlẹ́sìn kejì, ẹ fi wọ́n lẹ̀, fàwọn ẹlẹ́sìn kejì ilé ẹjẹ́ ń ṣe tiwọn, ẹ jẹ́ kán ráyé gbé. Ẹ jẹ́ lọ wo Suratu Mumtahana, Suratu Mumtahana, Quran 60. Mo fẹ́ mú ẹ̀rí kan jáde wá fún wa mẹ́, ẹ̀rí tó fi rinlẹ̀ fún wa pé a lè bá Kìrìsìtẹ́nì ṣe, á jẹ́ǹjẹ wọn, á wọ̀ wọn lọlé, ọ̀nà ọ̀wọ̀ wọn wálé, ẹ̀sìn náà ní bára wa sí. Á wọ̀ wọn lọlé, ọ̀nà ọ̀wọ̀ wọn wálé, a lè bá wọn ṣe ní tó tú wálẹ̀ tá a lè fi, tá a fi lè jẹ́ǹjẹ wọn, tá a fi lè bá wọn ṣe. Ẹ jẹ́ lọ wo Quran 60 verse 7, Quran 60 verse 7, níbi tí Ọlọ́run ọba ti sọ wípé la yanhakumullahu anil ladina lam yuqatilukum fid-din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitina. Ọlọ́run ọba ní la yanhakumullahu anil ladina lam yuqatilukum fid-din. Ọlọ́run ní mi ò sọ fún yín pé kẹ́ ẹ má bá àwọn tí wọ́n bá ń jagun lójú nípa ẹ̀sìn yín. Ọlọ́run ní àwọn tán bá ń jagun nípa ẹ̀sìn yín, ẹ bá wọn ṣe. Mi sọ pé kẹ́ ẹ má bá wọn ṣe. Ọlọ́run ní àwọn tán bá ń jagun, tí wọ́n mú yín lọ́tà lórí ẹ̀sìn yín, tí wọ́n sábúrú ṣe lórí ẹ̀sìn yín, Ọlọ́run ní ẹ bá wọn ṣe o, ẹ bá wọn ṣe. Àwọn tó jẹ́ pé wàlámú yukhrijukum min diyarikum, àwọn tí wọ́n gbógun tì yín láti sọ pé àwọn fẹ́ lé ìlú, wọ́n lé kúrò nílùú, wọ́n gbógun tì yín lórí ẹ̀sìn yín, wọ́n àfara ní lórí ẹ̀sìn yín. Ẹ dákun, ọjọ́ wo ni Kìrìsìtẹ́nì bọ́ sórí social media ní criticize ẹ̀sìn wa? Ẹ̀yin náà lẹ́ criticize ẹ̀sìn wa. Arákùnrin kan náà ti bọ́ sórí social media lẹ́nìí títí ń criticize Islam sórí bẹ́ẹ̀ lánàá, ṣe bẹ́ẹ̀ yìí lè bá Noah. Wọ́n pe arákùnrin yẹn ní Noah Ezekiel, Noah Ezekiel Noah. Òun náà ti Tẹ́ ẹ bá rí ọ̀nà, tẹ́ ẹ bá rí sí yàkàyàkà ẹ̀sìn yìí, tẹ́ ẹ bá rí sí yàkàyàkà Allah, tẹ́ ẹ bá rí sí yàkàyàkà Islam, ta ló fà á? Ṣe bẹ́ẹ̀ yẹn dandan yìí náà ni? Ìbá yẹn dandan yìí ni. Ọlọ́run láàyè ni hakumu lọ́wù á ní lẹ́rí ìrìnà láwùjọ kọ́ ti lùkún fìdí. Ọlọ́run ní ní kẹ́ ẹ má bá wọn ṣe. Àwọn tí wọ́n bá ń jà lórí pé ìṣẹ̀sìn yín, ẹ bá wọn ṣe. Wọ́n lọ́mú yóò kùrì ju ogún mí nìyá rí. Àwọn tó jẹ́ pé wọ́n gbógun tì í pé kẹ́ ẹ jáde kúrò nílùú fáwọn, tí wọ́n sọ pé àwọn fẹ́ lé kúrò nílùú torí ẹ̀sìn tẹ̀sìn, wọ́n gbógun tì wá. Ní ọ̀nà wo náà gbà gbógun tì wá? Ogun wo náà gbé tì wá? Ṣe à ń kírun wọn ní ká mọ́ kírun ni? À ń gbàwẹ̀ wọn ní ká mọ́ gbàwẹ̀ ni? Ṣe abẹ́ lọ sájì wọn ní kí pléènì ọmọ gbé wa ni? Ọlọ́run ní antabaruhum, ẹ ṣe dáadáa sí wọn. Láyé ní àkùnmú lọ́wù antabaruhum, Ọlọ́run lòun ò ní ká má ṣe dáadáa sí wọn, ẹ ṣe dáadáa sí wọn. Nù dáadáa tá a ṣe sí wọn, á lo ìfẹ́ láàrin ara wa, á láṣe láàrin ara wa. Tá bá fẹ́ fi ìyàwó fọ́kọ, tá bá fẹ́ fi ìyàwó fọ́kọ, á lọ. Tá bá invite wa síbi nǹkan dáadáa, á jẹ wọn, á bá wọn ṣe lọ́nà tó dáa. Ẹ̀sìn wọn là ní bá wọn sìn, àwọn náà sì ní bá wa ṣẹ̀sìn wa. Oníkálukú máa dúró lórí ẹ̀sìn rẹ̀. Wàtúkìtú ìléyìn, kẹ́ẹ̀sì ṣe déédéé pẹ̀lú wọn, ẹ ṣe déédéé pẹ̀lú wọn. Tí wọ́n bá ṣe dáadáa sí ẹ̀yin náà, ẹ fi dáadáa san padà. Tí wọ́n bá lè ṣe dáadáa sí, ẹ ṣe dáadáa sí wọn padà. Ẹ̀yin ṣe àwọn oúnjẹ eléyà ń gbé fún wọn, wọ́n ń jẹ. Ìyẹn wá sọ pé wọ́n ń jẹ oúnjẹ kírísímàsì. Kírísímàsì kò ní ìpìlẹ̀. Ọ̀nà mọ̀ bí ò ní ìpìlẹ̀ lọ́dọ̀ wọn. Ọ̀nà ìbá nípìlẹ̀, ìbá àmọ́ nípìlẹ̀, ìtìlẹ̀ ìyẹn ọ̀kàn mi, I'm less concerned. Christmas ìbá nípìlẹ̀, ìbá àmọ́ nípìlẹ̀, wọ́n gbóúnjẹ wá fèmí ni èmi ó sì jẹ. Wọ́n gbóúnjẹ wá fèmí ni èmi ó sì jẹ. Christmas ìbá jẹ́ Christmas náà fi ṣe, ìbá àmọ́ jẹ́ Christmas, ìbá Christmas wọn ìbá nípìlẹ̀, ìbá àmọ́ nípìlẹ̀. Àníyàn tí èmi fi jẹ oúnjẹ, ẹ dákun, ọjọ́ ọ̀la jíta jẹun, ọjọ́ kérésì àjẹun. Èèyàn kan wá, kìrìsìtẹ́nì wá gbóúnjẹ fún mi, wọ́n á torí pé ń ṣe kérésì jọ náà kí n wá dá oúnjẹ rẹ̀ padà. Oúnjẹ tí ń gbé fún mi láti ẹjọ́ nǹkan mo ṣe ń jẹ, oúnjẹ tí ń gbé fún mi láti ẹjọ́ yìí ṣe bí mo ń jẹ. So tọjọ́ kírísímàsì yẹn ni kí n wá dá padà. So ọjọ́ kírísímàsì yẹn yàtọ̀ sí gbogbo ọjọ́ yòókù. Àwọn ni wọ́n pè lọ́dún títí wọn. Bí ọjọ́ yòókù lọ jẹ́ lọ́dọ̀ ti tèmi, oúnjẹ tí wọ́n bá gbé wá anytime, I will eat it and I will continue to eat their food. Christmas bá nípìlẹ̀, Christmas kí ló kàn pẹ̀lú Christmas wọn? Ó nípìlẹ̀ kò nípìlẹ̀, ewo ń tiẹ̀ dẹ̀dẹ̀rìn tọ́bọ́ sórí stéèjì tí wíwì kúwì kiri ayé tẹ́ dáwọ́ alẹ́ ẹ̀sìn kalẹ̀, ewo ń tiẹ̀. Christmas wọn gan ò nípìlẹ̀. Ṣé bí mùsùlùmí nìwọ rán tọ́kàn nínú ẹ̀sìn ntọ́ yẹ kẹ́ ẹ rán nínú ẹ̀sìn Islam yìí pọ̀. À ń gbére ẹni lọ kóòtù lójoojúmọ́, ẹ̀jẹ̀ àyànjú yìí o. Ibo ni yìí, ibo ló dé dúró? Mùsùlùmí sí mùsùlùmí, ìjà tí ń bẹ láàrin ara wa gan, ibo ló dé dúró? Ìjà yíyẹ, ìjà ojoojúmọ́ láàrin ara wa, ibo lẹ yẹjú yẹn sí? Ẹtún wá lọ, ẹtún bọ́ sórí ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀sìn tí ọ̀kàn yín, tí ọ̀kàn yín. Christmas tán ṣe gan, Christmas ọdún ẹbọ. Gbogbo ọjọ́ nínú ayé tá a wà yìí o, ayé kan tá a wà yìí o, gbogbo ọjọ́ tá a ń lò ọjọ́ ẹbọ ni. Ẹ kú òun ayé yìí, ẹ máa lo ayé mi. Gbogbo ọjọ́ orúkọ òòṣà ni wọ́n fi sọ ọjọ́ kọ̀ọ̀kan. January olórúkọ òòṣà tí ń jẹ́ Jàrínóòsù àbí kíní ń jẹ́. February olórúkọ òòṣà tí ń jẹ́. March olórúkọ òòṣà tí orúkọ òòṣà. Gbogbo ọjọ́ tá ń lò nínú ayé, orúkọ òòṣà ni wọ́n fi sọ tẹ́ ẹ̀ bá mọ̀. Kí ló dé tẹ́ ẹ̀ kú ònú ayé? Ó yẹ kẹ́ ẹ kú ònú ayé yìí ni, kẹ́ ẹ lọ máa gbé ayé tuntun, ayé mi, tàbí kẹ́ ẹ kú lórí rẹ̀, kẹ́ ẹ lọ sábẹ́ ẹlẹ̀.
Kẹ́ lọ máa dágbé mbẹ̀ pé ẹ̀rẹ̀ báwọn ẹlẹ́bọ ṣe o. Orúkọ ẹbọ náà fi sọ ẹ̀kọ́dà January, February, March, April. Orúkọ òòṣà ní jẹ́ January, orúkọ òòṣà ní jẹ́ February, orúkọ òòṣà ní jẹ́ March, orúkọ òòṣà ní jẹ́ gbogbo orúkọ oṣù kọ̀ọ̀kan. Òòṣà kọ̀ọ̀kan ní jẹ́ bẹ́ẹ̀, òòṣà kọ̀ọ̀kan ní jẹ́ orúkọ kọ̀ọ̀kan tó o bá mọ̀. Òòṣà, orúkọ òòṣà ó ní gbogbo orúkọ oṣù tẹ́ ń wò yẹn. Monday náà, Monday, òòṣà tí orúkọ òòṣà ní gbogbo ọjọ́ méjèèjì tá lò ní ọ̀sẹ̀. Monday, òòrùn ní jẹ́ moon. Ọjọ́ tí wọ́n ń bọ òòrùn jẹ́ Monday. Òní Monday, Monday, orúkọ òòṣà ni. Tuesday, òòṣà kan tí wọ́n ń pè ní Túwì, òòṣà Túwì òní wọ́n ń bọ lọ́jọ́ Tuesday. Wednesday, òòṣà kan tí wọ́n ń pè ní Wódìn, òòṣà Wódìn ni wọ́n fi ọjọ́ Wednesday bọ, tí wọ́n wá fi orúkọ òòṣà ọjọ́ méjèèje tí ń bẹ nínú ọ̀sẹ̀, orúkọ òòṣà náà ni wọ́n fi sọ. Moon, òòṣà moon òní wọ́n fi Monday, òní là ń pè Monday. Òòṣà Túwì òní wọ́n sọ di Tuesday. Òòṣà Wódìn ni wọ́n sọ di Wednesday. Òòṣà Thunder, Thunder ni wọ́n sọ di Thursday. Òòṣà Freya, Freya òní wọ́n sọ di Friday. So tó fi délẹ̀ báwọn, orúkọ òòṣà lọ́jọ́ kọ̀ọ̀kan jẹ́. Kí ló dé? Kò yẹ kẹ́ ẹ bá wa gbénú ayé mọ́ bọ̀dá. Ó yẹ kẹ́ ẹ máa lo ayé tuntun ni. Ẹ máa lo ayé tuntun, ẹ máa lo ayé tuntun. Ẹ má bá wa gbé, torí pé orúkọ òòṣà ni wọ́n fi sọ gbogbo ọjọ́ tá ń lò, gbogbo oṣù tá ń lò, orúkọ òòṣà ni. So kò yẹ kẹ́ bá wa gbénú ayé mọ̀ náà. Ẹ̀yin òpònú gbogbo yìí, aláìní làákàyè, ó tún wá ń sọ̀rọ̀ láyà ara pé ẹ̀ ń sẹ́wọ̀n làbí kọjá kọ́. Ó wá ní àáfàá kan náà tá a ṣe bó mímọ̀ ní tí ò jáde rí. Ṣé sẹ́wọ̀n làbíbù ni ò jáde rí? Sẹ́wọ̀n làbíbù ni ò jáde rí? Experience tí sẹ́wọ̀n làbíbù ní o ò lé ní tó fi kú. Ìlara ní ń ṣe ọ́, ìwọ àfáà yẹn, ìlara ní ń ṣe ọ́. Orin tó lọ ń ṣe fún sẹ́wọ̀n làbíbù pẹ̀lú bó ṣe ń ṣe lára yẹn, bóyá lọ́lọ́run lè ṣerú oore fún ọ tó fi jáde láyé. Dẹ̀dẹ̀rin òpònú onílara òṣì, dẹ̀dẹ̀rin òpònú onílara òṣì, bọ́ sórí social media, ó ń sọ kàtìkàtì rándanrandan. Gbogbo àwọn tó ọ̀dọ̀ rẹ wọn lénìí, mòdírù ní mọ́ríkà tó ọ̀dọ̀ rẹ wọn lénìí, sóò tí ì bú wọn rí ni? Ó ti bú wọn rí. Ṣebí ńgbà tó fẹ́ ṣẹ̀wọ̀n, ṣebí ni lọ́lọ́dọ̀ rẹ wọn kán lè bá bọ́ lo, kán lè bá bọ́, kán lè dùn tí ọ́. Dẹ̀dẹ̀rin òpònú. So bọ́lá ń ṣe sọ nínú ṣáàtù Mumtahana nìyẹn. Ọlọ́run wá tó sún sísàlẹ̀, Ọlọ́run wá jẹ́ kó yẹ pé yẹ innama yanhakumu. Ọlọ́run ní ṣùgbọ́n o, ẹ gbọ́dọ̀ bá wọn ṣe o, mo ti kọ̀ fún yín o. Innama yanhakumullahu anil ladina qatalukum fid-dini. Àwọn tí wọ́n bá gbógun tì lórí ẹ̀sìn yín, ẹ má bá wọn ṣe. Tí wọ́n bá gbógun tì lórí ẹ̀sìn yín, ẹ má bá wọn ṣe. Wà akẹ́rọ̀jú kún méjì yáàrí kan, àwọn tí wọ́n fẹ́ lé kúrò nílùú lélẹ̀ yín, tí wọ́n fẹ́ lé kúrò nínú ìlú pé ẹ̀sìn tẹ́ ń ṣe o, àwọn ọ̀fẹ́ àbíkẹ́ jáde ń fa wọn, Ọlọ́run ní ẹ má bá wọn ṣe. Wàsọ́rú àlá ìkìrọ́jì kan àǹtàwà lọ́hùn, àti àwọn tí wọ́n bá ràn wọ́n lọ́wọ́ láti gbógun tì yín. Wọ́n ní ọ̀tá, ọ̀rẹ́ ọ̀tá ẹni, ọ̀tá ẹni ni. Ọ̀rẹ́ ọ̀tá ẹni, ọ̀tá ẹni ni. Àwọn tí wọ́n bá ràn wọ́n lọ́wọ́, tí wọ́n kún wọn lọ́wọ́ láti gbógun tì yín, Ọlọ́run ní ẹ má bá wọn ṣe. Wà mọ́ yẹtọwọ́ làwọn fàwùláìkà umu sọ́ọ́lì múuna. Gbogbo àwọn tí wọ́n bá kún wọn lọ́wọ́ o, alábòsí ni wọ́n o, alábòsí ni wọ́n o. Ẹ dákun, ṣé ìgbà wo là ń kírun tí Kìrìsìtẹ́nì wá disturb wa pé ká má kírun? Ìgbà wo là ń gbààwẹ̀ tí wọ́n disturb wa pé ká má gbààwẹ̀? Ìgbà wo là ń ṣe Mólídì tí wọ́n ní ká má ṣe? Àwa yìí náà la máa takò wọ́n.
Àwa la máa gbógun tì wọ́n. Kódà tó bá tiẹ̀ wá já sí pé wọ́n ń gbógun tì wá, ṣé títí wọ́n hàn sọ hàn? Ẹ̀yin lẹ bọ́ sórí social media tẹ́ ń pariwo Kìrìsìtẹ́nì, ọdún kan tó ń ṣe ọdún tí ọ̀dá ni, ẹ má bá wọn ṣe mọ́, ẹ má ràn wá. Kéwọ́n tiẹ̀? What is your own problem? Ẹni ọba jẹ́ńjẹ wọn, àbá jákujàku lọ́ba jẹ́ńjẹ kiri, ìwọ lè yẹn jákujáku. Ayé Àlùkùránì ni mo kà yẹn. Ọlọ́run lòun ní ẹ bá wọn ṣe. Àwọn tí ẹ ní bá ṣe làwọn tó bá ń gbógun tì í, tó fẹ́ lé kò ń lù, tó fẹ́ lé kò nínú ilé yín, pé ẹ̀sìn tẹ́ ń ṣe àwọn ọ̀fẹ́ nínú ìlú, kẹ jáde kó ń lù, tàbí tí wọ́n gbógun tì báwọn fẹ́ bá ń jagun. Ọlọ́run ní àwọn yẹn nìkan ẹ má bá ṣe. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá gbógun tì yín, tí wọ́n fara ní lórí ẹ̀sìn yín, Ọlọ́run ní ẹ bá wọn ṣe, ẹ ṣe dáadáa sí wọn. Wàtàbárúhùn, ẹ ṣe dáadáa sí wọn. Wàtúsìtú ìléhìm, ẹ ṣe déédéé pẹ̀lú wọn. Tó bá fún ọ ní ₦1, ìwọ náà fún ní ₦2 padà. Tó bá fún ọ ní 1,000, fún ọ ní 5,000, ṣe déédéé pẹ̀lú ẹ̀. Kìrìsìtẹ́nì wá ń ṣe dáadáa sí ọ ládùúgbò, ọwádìí tó ní pé kìrìsìtẹ́nì ni, pẹ̀lú akatakítí òsì tó ń ṣe kiri, àkídà òfò tó ń gbé kiri. Àwọn tí wọ́n jí bàbá inú àkídà, ṣe bókù náà wọ́n ń kíìsì, ṣe bá ń kíìsì òkú? Ayé Àlùkùránì wọ́n ló ní ká máa kíìsì òkú. Dèdèrè kan náà jáde láyé láyé lẹ́nu jọ́ mẹ́ta, ọlá àgbọ̀dọ̀ fọlá ànábì tọrọ. Ṣé ẹ rí báwọn wàhálà tí wọ́n ń dálẹ̀ láàrin mùsùlùmí gan, àìyẹ́jú rẹ̀ tán látọ̀lọ́ máa tako àwọn ẹlẹ́sìn tí ó yẹ pé wọn àbáwá dá sọ́rọ̀ ẹ̀sìn wa. Àwọn èèyàn iná fà á táwọn tí ìṣe mùsùlùmí fi ń dá sọ́rọ̀ Islam, àwọn ni wọ́n fà á, àwọn ni wọ́n fà á. Ẹ dákun, ẹ bá mi ṣe prógrámù yìí, ẹ bá ń jẹ́ kọlọ́fà, ẹbó kọlọ́fà, ẹbó kọlọ́fà, ẹbó kọlọ́fà, yóò máa dáa fún ẹni, kò ní yẹ̀ lẹ̀, ọ̀rọ̀ yóò máa dáa ni. Ọlọ́wọ̀ ní ṣe ní alábòsí. Ẹ dákun, ẹ bá mi bó kọlọ́fà. Mi sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n àfa alábòsí yẹn tí máa ń tako gbogbo nǹkan nínú ẹ̀sìn tó dẹ́dẹ́, èèyàn ni a máa jájá nínú kájọ oúnjẹ kérésì àtóúnjẹ àtajá, èwo ló dáa jù? Ẹ̀yin alábòsí. Dèdèrè òpònú kan náà, ó ní a máa jẹ, ó ní a máa jẹ aláǹgbá. Bó ti ẹ̀ jẹ́ pé èmi ò fìgbà kan tako aláǹgbá, ká ṣe oògùn, ká ṣe jálàbí, èmi ò tako. Dèdèrè òpònú yẹn tako jálàbí o, ó tako jálàbí o, ó tako ká máa jó nǹkan o. Nígbà ọ̀yá tọ́nà dí tí ò sí tí ó jẹ mọ́, ó padà wà pé ká máa jálàǹgbá, a lè jálàǹgbá. Dèdèrè òpònú tó wá ní ká máa jẹ oúnjẹ kérésì, ń jálàǹgbá o, ń jálàǹgbá o. Nínú oúnjẹ kérésì àtàlàǹgbá, èwo ló dáa jù? Nínú oúnjẹ kérésì àtajá, tí gbogbo èèyàn bá tiẹ̀ wá ń dájọ́ pé ká má jàjà, pé ká má jẹ oúnjẹ kérésì, ṣé òpònú tó ní ká má jàjà yìí sọ yẹ kó náà lè dájọ́? Ṣé ìdájọ́ kan bẹ lẹ́nu rẹ̀? Dèdèrè òpònú tó ní ká máa jàjà, ṣé ìdájọ́ ń bẹ lẹ́nu rẹ̀ láti pé káwọ̀ má jẹ oúnjẹ kérésì? Ìdájọ́ kọ̀díyàwó ní ń bẹ lẹ́nu ẹni tó ní ká máa jẹjá, tó wá ń sọ fún wa tá à ń jẹ oúnjẹ kérésì pé oúnjẹ kérésì ọ̀dà? Àbá jakujaku ní yóò jẹ oúnjẹ kérésì, kò ní yí ọ́, kò ní yí ọ́. Àbá jaku, ìwọ ní ká máa jẹjá, káwà wọ́n jẹ oúnjẹ kérésì, àwọn wà fún oúnjẹ kérésì lẹ̀, ajá làwọn máa jẹ, kò ní yí ọ́. Àwọn fámìlì rẹ ní ó máa jajá, àwọn fámìlì rẹ ní yóò máa jajá, kò ní yí ọ́. Káwọ̀ máa ká fún oúnjẹ kérésì lẹ̀, ká má jẹ oúnjẹ kérésì mọ́, ajá ni káwá máa jẹ. Orí ẹ ò pé, òpònú ní ọ́, òpònú ní ọ́, alábùkù wulẹ̀ ní ọ́ tẹ́lẹ̀, ọ́ ṣẹ̀ṣẹ̀ máa ká àbùkù. Láàbà kan náà, àbá jagunjagun kan lọ kí ẹ nínú church. Èmi sábà jagunjagun. I know what I'm doing, I know what I'm doing. Mo mọ̀fin tó dè mí, mo sì máa tó tún mi. Èèyàn kọ́kọ́ ni ó kùrìhà dáajọ́ ń lò yìí, olóma gáìdì wa.
Ọlọ́run sọ Kùránì kalẹ̀ fún bá ńlá bàbá ẹnì kankan. Ó lè kà á, mo lè kà á. Ẹ̀rí tí mo rí náà Kùránì, òun ló fún mi, òun ló gáìdì mi tí mo fi ń ṣe tí mo ṣe. Tó bá wá jẹ́ pé kò yé wọ báwọn o, ọ̀tọ̀ ní ìtumọ̀ tó gbé wá lọ́dọ̀ tiẹ̀. Ìwọ continue to jájá rẹ o, continue to jájá, and I will continue to jẹ Christmas food. You continue to eat dog. Ẹni tí ń jajá sí ò ní jẹlẹ́dẹ̀, ẹni tí ń jajá ò ní jẹlẹ́dẹ̀. Ó ń graduate bọ̀ díẹ̀díẹ̀ nu. Ṣe bí Christmas food làwọn ń jẹ, àwọn Ọ̀jájá. Nígbà bá déwájú ọlọ́, ìdájọ́ tó lọ́wọ́ bá ṣe láàrin ẹ tí ń jẹ ajá àti kérésì Christmas food, Ọlọ́run ọ̀dà. Tó bá jẹ́ pé oúnjẹ, ẹjọ́ oúnjẹ lọ́lọ́run ráyè àti dálálì kìámà. Àwọn Boko Haram bẹ́ẹ̀ o, ẹjọ́ tí wọ́n bẹ́ẹ̀ o. Wọ́n ń sọ̀rọ̀ oúnjẹ, oúnjẹ kérésì náà gbé lórí bíi rárá rárá tán fẹ́ kú kalẹ̀ torí pé ajẹ́ jẹ kérésì àtóúnjẹ wọ́n wá, wọ́n fẹ́ kú. Ẹ̀ sì bá ń júwe odò, odò tó súnmọ́ tòsí fún wọn kán lọ bọ́ bẹ̀, torí pé ajẹ́ jẹ kérésì ni wọ́n fẹ́ kú dànù yó. Wọ́n fẹ́ kú dànù torí pé ajẹ́ jẹ kérésì. Ẹ dákun, ẹ bá ń júwe odò tó súnmọ́ tòsí fún wọn kán lọ kó bẹ̀, torí pé tó bá dọjọ́ gbèǹde àlìkìyámà, àwọn tí àwọn Boko Haram wọ́n bẹ́ẹ̀, ẹjọ́ Emefiele bẹ́ẹ̀, ẹjọ́ tó fi gbogbo owó Nàìjíríà ra kosté ó ń bẹ́ẹ̀, Sani Abacha tó kó gbogbo owó orílẹ̀-èdè tó lọ sèfù ẹ̀ sí gbogbo báńkì lágbàáyé, ẹjọ́ rẹ̀ ń bẹ́ẹ̀ o, ẹjọ́ tí ẹ ń bẹ́ẹ̀ o. Ọlọ́run ó fa àwọn yẹn lẹ̀. Àwọn tá a jẹ́ ń jẹ kéèsì lọ́lọ́run máa wá sí ìdájọ́ wa. Àlórí yín ò pé ẹjọ́ oúnjẹ ibo Ọlọ́run ti ráàyè rán dandan. Ẹjọ́ oúnjẹ Ọlọ́run wà ní àbábìlì akíìmọ̀ àmọ̀fẹ́ máa bọ́ bí o, kí ló dé tó jẹ́ ń jẹ kérésì? Àwọn tí ń fẹ̀yìn ẹsẹ̀ àwọn ritualist, Ọlọ́run ló máa yí ọkàn èèyàn tẹ́lómi tí tó ti fi ṣe àṣejẹjẹ. Ẹjọ́ àwọn yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn tí ń kó owó òlú lóbìkíbi tí owó, ẹjọ́ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn tí ń tẹ ẹ̀tọ́ àwa mẹ̀kúnnù mọ́lẹ̀, tí wọ́n ń kó owó wa lóbìtìbìtì, ẹjọ́ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. So ẹjọ́ oúnjẹ lọ́lọ́run máa wá dá lálẹ́ kìyàmà. Òpònú níyí sà, òpònú níyí. Ẹjọ́ oúnjẹ ọlọ́wọ́ bá ní gbogbo ẹ̀ẹ́dẹ́ ń jẹ́jẹ́ kérésì ẹbọ́ bí yóò wá bí irú Emefiele yẹn, ọlọ́wọ́ bá fi ilẹ̀ Emefiele tó dá wàhálà lẹ̀. Ọlọ́wọ́ bá ní kí Sani Abacha ò máa lọ. Sani Abacha, ọlọ́wọ́ bá ní ọlọ́wọ́ yóò fi àwọn ẹsẹ̀gbẹ̀. Ẹjọ́ oúnjẹ lọ́lọ́wọ́ máa wá dá. Ọlọ́run ò dàbí yín. Ọlọ́run ò dàbí yín. Tó bá lọ já sí pé àlùkùránì ọlọ jẹ́ ogún ẹnì kọ̀ọ̀kan yín ni, Ọlọ́run lọ́mọ tẹ́ ẹ̀ bá fojú wa rí. Ṣùgbọ́n ọ̀ọ́bì gbogbo alájọ́ lè ka Kùránì, ọ̀ọ́bì gbogbo alájọ́ mọ̀túmọ̀ rẹ̀. Àwọn tí ọ̀mọ̀túmọ̀ rẹ̀ lẹ́lẹ̀ tú jẹ́, àwọn tí ọ̀mọ̀túmọ̀ rẹ̀ lẹ́lẹ̀ tú jẹ́. Àjọ mọ̀túmọ̀ rẹ̀ ni, àjọ lè ká ni. Ṣéun Labib, ẹ̀ ní jábọ́ láíláí, ẹ máa bí ají ni, ẹ má gbọ̀tẹ́lẹ́gàn o, ẹ má fún un lésì. Èmi ti fún un nípa, mo ti nà ń pàpà ọ̀rọ̀. Ẹbí ilẹ̀ onílara ni. Ẹ̀sìn gbogbo ẹ̀dá kí mi Gloria Popson, mo kí dáadáa, ṣeun. Ẹ kàn tí ì fún mi ní ẹ̀bùn ọdún. Gloria Popson, ẹ fún mi ní nǹkan ọdún, mo fẹ́ gba nǹkan ọdún lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ kí mi kú ọjọ́ ìbílẹ̀ ní, kò ní bàjẹ́ fún yín o, yóò máa dáa sí ni pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run máa bá mi ṣe dáadáa fún yín pẹ̀lú ògo Ọlọ́run. So àfa àjàjá káwa ọjẹ́ oúnjẹ kérésì ọ̀dà àjù káwa jàjà lọ o. Ìwọ ni ọmọ jàjà, ajá tó wáyé wá jẹ, tó bá jàjà tán tún pa ẹlẹ́dẹ̀ kó tún jẹ, kó o sì máa pa fún àwọn ìran rẹ̀. Àwọn ò ní jàjà, àti ní bá ń jẹ ẹlẹ́dẹ̀, ṣùgbọ́n oúnjẹ kérésì àwọn ọmọ jẹ oúnjẹ wọn wọn àwọn kọ́lọ̀ ọmọ pa wá, kọ́lọ̀ ọmọ pa wá. Ẹ dákun, sẹ́ẹ̀rí alábòsí láwọn èèyàn wọ́. Àwọn èèyàn ń ya alábòsí níbi pé Ọlọ́run ló mọ iye mọ́sálásí tó jẹ́ pé Kìrìsìtẹ́nì lọ́kọ́. Mọ́sálásí kan bẹ ní Ìkirè, mọ́sálásí alátiṣe.
Ní pópó, Kìrìsìtẹ́nì lọ́kàn o. Nígbà tí Kìrìsìtẹ́nì fẹ́ bá wa kàn án, kí ló dé tá a sọ pé kó má bá wa kàn án? Kí ló dé tá a ní kí Kìrìsìtẹ́nì ó má bá wa kàn án? Mọ́sálásí alátiṣe, brọ́dà mi kan láti abroad, wọ́n pè mí recently. Mọ́sálásí jímọ̀ kan nílùú Ifẹ̀, àwọn ni wọ́n lẹ́tà ìsì ẹ̀, wọ́n tún gbẹ́bọ́ ò síbẹ̀. Mọ́sálásí alátiṣe nílùú Ìkirè, Kìrìsìtẹ́nì òun gbogbo orúfin rẹ̀ ọkàn ọgbẹ́bọ́ ò síbẹ̀. A sọ pé kí Kírísítẹ́nì ọmọ ṣe o. Ẹ dákun, ijó ni mùsùlùmí lọ́bá Kìrìsìtẹ́nì lẹ táìsì chọ́ọ̀chì ẹ̀ kọ́lọ̀ ń fún mi lówó màá ṣe. Ẹ̀yin olówó, ẹ wá sọpọ́ọ̀tì mi. Ọjọ́ wo ni mùsùlùmí tí àwọn èèyàn wa bá gbọ́ pé mùsùlùmí kan, èmi kàn lọ kí wọ́n chọ́ọ̀chì ni o, èmi ò lè táìsì chọ́ọ̀chì o, èmi ò bá wọn kan rúfin chọ́ọ̀chì o, ni wọ́n ń ké, ni wọ́n fẹ́ kékú yẹn o, ẹ máa kékú ni. Èmi ò tí ì bá wọn lè táìsì chọ́ọ̀chì o, mi tí ì kọ́ chọ́ọ̀chì fún ọ. Ọmọ kan wà lórí social media, ah, mi ìrántí orúkọ ọmọ yìí, ọmọbìnrin sọ́sọ́rọ́ báyìí ni, ọkọ mọ́sálásí fún àáfàá kan lẹ́kọ̀ọ́. Ọmọbìnrin kan wà lórí social media, mo máa ń wo content ẹ̀ dáadáa o, Kírísítẹ́nì ni, ọmọbìnrin kékeré báyìí, kò tí ì lọ́kọ. Odidi mọ́sálásí lọ́mọ̀kọ́ fáàfáà kan lẹ́kọ̀ọ́, odidi mọ́sálásí lọ́mọ̀kọ́ fáàfáà kan lẹ́kọ̀ọ́. Ẹ pariwo, ó yẹ kẹ́ ẹ pariwo pé ọ gbọ́dọ̀ kọ́, Kìrìsìtẹ́nì ni ọ́, má bá wa kọ́. Gbogbo mọ́sálásí táwọn Kírísítẹ́nì ń bá wa tún ṣe, gbogbo mọ́sálásí táwọn Kírísítẹ́nì ń bá wa tún ṣe, ẹ sọ̀rọ̀. Kírísítẹ́nì ń bá wa kọ́ mọ́sálásí, wọ́n ń gbẹ́bọ̀ wò fún wa. Wọ́n èmi ọ̀mọ̀kọ́, mi mọ̀kọ́ chọ́ọ̀chì fún wọn, èmi mi mọ̀ gbẹ́bọ̀ wò fún wọn, mi mọ̀ bá wọn ṣe rúfin chọ́ọ̀chì wọn. Èmi kàn lọ kí wọn pé ẹ kú ọdún oyin lẹ́nìí o, gẹ́gẹ́ bí aládùúgbò, ará àdúgbò tá a jọ ń ṣe, tá a sì jọ ń lo ìfẹ́ lẹ́mọ̀fẹ́ kékù yẹn. Èmi mà lọ kí wọn lásán ni, òun lẹ́fẹ́ para yín yẹn. Èmi mà lọ kí wọn lásán ni, lẹ́ ń ké kí yẹn. Ẹ dákun, àwọn Kírísítẹ́nì tí wọ́n ń kọ́, tí ń kọ́ mọ́sálásí ń kọ́, tí wọ́n ń kọ́ fún mùsùlùmí. Àwọn Kírísítẹ́nì tí wọ́n rí pé mọ́sálásí fẹ́ wó, tí wọ́n ń gbé owó kalẹ̀ pé ẹ lọ tó mọ́sálásí ìkọ́kọ̀ dá báyìí. Àwọn Kírísítẹ́nì tí wọ́n ń lẹ táìsì mọ́sálásí ń kọ́. Wàtúkìsìtú ìléyìn, Ọlọ́run ní ẹ ṣe déédéé pẹ̀lú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀nyí Kírísítẹ́nì ni wọ́n lóòótọ́ lóòótọ́, ẹ̀sìn wọn ò papọ̀ mọ́ tiwa. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe dáadáa sí wa, kí làwa ń ṣe padà sí wọn? Kí làwa ń ṣe padà sí wọn? Ǹjẹ́ wa náà ń ṣe dáadáa sí wọn padà? Tá a bá wá jẹjà, tá a bá wá jẹjà ní mùsùlùmí kan tó fẹ́ try láti correct error aburú tẹ̀yìn ń ṣe, kí má bàa máa fojú rẹ̀ wo gbogbo wa, ká lè jẹ́ kán mọ̀ pé Islam ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tí kìí ṣe ẹ̀sìn jàgídíjàgan ni, ẹ̀sìn tó fẹ́ràn ọmọnìkejì ni. Ntẹ́ ariwo táwọn máa pa ni pé ó ti lọ mú Kírísítẹ́nì lọ́rẹ̀ẹ́, ó ti ń bá Kírísítẹ́nì ṣe, ọlọ kí wọ́n chọ́ọ̀chì o, ẹ wà àbá ní chọ́ọ̀chì o, ẹ máa kéku ni. Bẹ́ẹ̀ ni wàhálà mi lọ́ máa pa yín, wàhálà èmi Abdulhakeem Àmọ̀fẹ́ Ọládọ́gba lọ́ máa pa gbogbo yín. Shehu Labib, continue to excel, continue to elevate, continue to aggravate, continue to chop up. Ẹ máa ga ni, ẹni wálẹ̀ láéláé. Aṣáájú rẹ̀ tuálè ọwọ́ méjì béèyàn kan kò ní bàjẹ́ láéláé. Bàbá dáadáa, bàbá àlùbáríkà, aláníyàn rẹ̀, Ẹni tí kì í fẹ́ kó bàjẹ́ fún yàn. Inna shani'aka huwa al-abtar. Ṣéhù Labib, inna shani'aka huwa al-abtar. Inna shani'aka huwa al-abtar. Ẹni bá ní ẹ̀kú aṣáájú ikú, apàdí ní ṣáájú ẹ̀ ní fọ̀nà ó pẹ́pẹ́yẹ bí màá tán, ó ti máa rẹ̀ ṣáájú. Ejò kẹjọ o tó bá gbọ́ pọ́lọ́ mi o, ó di dandan ó gbọ́ ọjọ́ ikú. Ṣéhù Labib Mọ̀ọ́lánà, Ṣéhù Labib Àgbàjì, ẹni rò kúrò yín tí ò bá dẹ̀ yín o, ìgbì ẹ̀kún aṣọ nílé wọn láńbébé ni wọ́n fi ń tàta, ikú àta ní ń pa láńbébé. Ìrònú bẹ́ẹ̀ tí ń ga yóò pọ̀ táyé, ẹ mọ̀ ga sí ní ẹ̀ níwáyé láìláì. Ibi tẹ́ ẹ lọ yẹn, èmi náà ń bọ̀ mí láìpẹ́. Bẹ́ẹ̀ ni, torí àwọn afẹ́kọ́ máa dáa fún yín ni àníyàn tiwa sí ọmọ nìkejì lọ́lọ́wọ́ mi ìfẹ́ kọ́ bàjẹ́ fún yàn, mi sí ìró tèèyàn láburú yọ̀wọ́ láàníyàn mi. Èmi náà gòkè láyé, máa tayọ, màá máa káàkiri, máa káàkiri àgbáyé pẹ̀lú dáwàtúlẹ̀ Islam, máa káàkiri àgbáyé pẹ̀lú ẹ̀sìn Islam. Ẹ jẹ́ ká lò fẹ́ ẹ kú onídìí ọ̀tẹ̀ òpònú ajájá nẹ́dẹ̀rìn ó ní a máa jájá, ṣùgbọ́n ká máa jẹ́ǹjẹ́ kérésì, èwo ló dáa jù? Ọlọ́run wá tẹ̀síwájú, Ọlọ́run ní ẹ jẹ́ wá lọ wò ní verse 7. Ọlọ́run ní àsálọ́wù ayẹ̀jì alábẹ́yìnàkún wà bẹ́yìnà lẹ́dínà ààrẹ́gùn. Ó súnmọ́ kí Ọlọ́run ọba ṣe láàrin yín àti láàrin àwọn tí ẹjọ́ múra yín lọ́tàá mà wà dẹ́ta dáadáa tẹ́ bá ń ṣe síra yín. Ó súnmọ́ kọ́lọ́run fìfẹ́ sí yín láàrin. Ó súnmọ́ kọ́lọ́run fi ìfẹ́ sí yín láàrin nígbà tó bá ṣe dáadáa sí táyé náà ṣe dáadáa sí wọn. Ayé Al-Qur'ani nìyẹn o, ní Suratu Mumtahana. Ọlọ́run ní ó súnmọ́ asálẹ̀ àyẹ̀jẹ́ àlàbẹ́yìn kún wà bẹ́ẹ̀ náà lẹ́dínà àádẹ́ tó mìíràn hùn. Àwọn tí wọ́n mú lọ́tà láàrin wọn, àwọn tẹ́ ń bá sọ̀tá, tẹ́jọ́ ń sọ̀tá láàrin ara yín, ó súnmọ́ kọ́ ló ń padà fi ìfẹ́ sáàrin ẹ̀yin méjèèjì nígbà tẹ́ ẹ bá ń ṣe dáadáa sí wọn, tẹ́ ẹ lọ ń kí wọn, tẹ́ ẹ mú wọn lọ́tà, tẹ́ ẹ gbójú agan sí wọn. Wallahu qadirun, torí pé Ọlọ́run ọba, ọba olùkápá ni, alágbára ni. Wallahu gafurun rahim, ọba aláforíjì ni títí tó máa kẹ́ ẹrù rẹ̀. Mi ní pọ̀ lọ́rọ̀, má wà fún mi mọ́, ìtàlẹ̀ mi wà o, wọ́n dẹ̀ ti gé tí mi lọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ rọ́dọ̀rọ̀dọ̀ yẹn, wọ́n ti gé tí mi lọ. Gbogbo ohun tẹ́ ń sọ yẹn kọ̀ọ̀kan mi, wọ́n ti gé tí mi lọ, mi ń gbọ́ nǹkan kan mọ́. Tọ́láwà ìtàlẹ̀ mi wà, wọ́n ti gé mi létí lọ, mi ń gbọ́ nǹkan kan mọ́. Nítorí ọsọ, nítorí ọsọ kọ̀ọ̀kan mi, torí pé tí n bá ti rí ẹ̀rí nínú Al-Qur'an, mo sì rí àdísù, ìwọ kọ́ ló ṣèdájọ́ mi. Ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá mi. Kí ló dé ó sì ń sọ̀rọ̀ bí Elédùmarè? Ìwọ kọ́ ló dá mi, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá mi, ó sì ń sọ̀rọ̀ bí Elédùmarè o. Ìwọ kọ́, ìwọ kọ́ ló dáná, ìwọ kọ́ ló dá àlìjánnà. Ọlọ́run ni yóò ṣe ìdájọ́ láàrin èmi àti ẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalina walhamdulillahi rabbil alamina. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tẹ́ kí wa kú ọjọ́ ìbílẹ̀ ní ọjọ́ 2 oṣù kínní ọdún 2024. Gbogbo ẹ̀yin tẹ́ kí wa kú ọjọ́ bí, kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́, yóò máa dáa ni o. Mo ń retí nǹkan ọjọ́ bí mi o. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.